Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ara kì í dẹ ọmọnìyàn débi kó pàdé ìgbín kó má lè ìgbín nígbó. Kò sì yẹ kára ó ní ọmọ ẹ̀dá ènìyàn débi tí ó mọ ègbín kiri kó tó lè bá wọn mọ́wọ́ lọ sẹ́nu. Òtítọ́ ni pọ́mọnìyàn lè dínà kẹ́yẹ má forí òun ṣèbùgbé. Kò sì ṣeé ṣe kọ́mọnìyàn ní kẹ́yẹ má fò lójú ọ̀run àló ṣe èèwọ̀. Ṣé ká má parọ́ o, aṣièrè ẹ̀dá ló lè máa bá kọ̀ǹkọ̀ jiyàn lódò. Ìyàn olókan òsì fọ́mọ kọ̀ǹkọ̀ tó jáde nínú omi tó lára ọ̀nì òyà. Sẹ́ni ó bá wọn dénú odò ló sì lè sọ ẹyẹ fapá jánu mọ́ ẹyẹ jambula ẹnu. Ẹ̀bẹ̀ bala ń jàmàlà tó gbóná, ẹ̀bẹ̀ bala ń tòkun tọ̀sà, ẹ̀bẹ̀ bala ọmọbìnrin họ̀yà mọ̀pó. Tá a bá fi sùúrù pé ìrà, ó ṣeé ṣe ká mọye ìfun tí ń bẹ nínú ẹ̀ wà láìtàláì. Ọ̀rọ̀ kan ní jà ràìnràìn lórí ọ̀rọ̀ Aláàfin pẹ̀lú àwọn Ọ̀yọ́túnjí. Kí lohun tó dogun onífàǹfà tó fi wá dogun à ń gbani lójú gbani nímú, oyè á bá wọn dá sí i. Ọ̀rọ̀ tó sojú ìlú ò fara sí i. Bẹ́ẹ̀ dórí ayélujára gàdàgbà gàdàgbà lẹ́ẹ̀bà nínú ìkànnì kan ọ̀hún. Mo ní ẹ lọ fojú yín ló ń jẹ, ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì ńbẹ̀. Ṣé ká má parọ́ o, Àjànàkú, mo ti bá wọn ẹni ọ̀rọ̀ kan ṣàṣàrò. Bẹ́ẹ̀ ni mo sì ti bá wọn di òtítọ́ mú. Ká yàtà sàrán fàṣàrán, ká yọkọ̀ mọ́ òkun, iṣẹ́ tiwa kúkú ni. Ìdí abásìrè tí mo fi fẹ́ forin ewì ọ̀tẹ̀ yìí ṣèkìlọ̀ fáwọn ikọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ kí gbogbo abẹ́sìnkáwọ́ ọba ó ṣọ́ra kí wọ́n má ṣe tako sáàlà Ọ̀yọ́ àpèrè. Òtítọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́ sáà la fi ń rèké. Ọmọ aráyé burú, wọn ò fẹ́ràn òdodo. Ká ṣègbè òṣìkà, ká fi tọ́rọ̀ lẹ́kọ́ bọ̀ lójú níwà ọmọ ẹ̀dá ènìyàn. Irọ́ pípa òsì bẹ́wì tèmi mú. Bó bá ti ṣe rí iṣẹ́ là ó sọ fọ́mọ adarí hurun. Aláìláròjinlẹ̀ ẹ̀dá ní wọlé ayé bí ẹni tí ó dọ́ta ṣègbè sáyé. Ẹni ó fọwọ́ agílítí sóògùn àìkú kó má ṣàṣùpara. Bẹ́ẹ̀ràn agílítí ò bá kú ẹ gbọ́ná o, níbo ni wọ́n ti rẹ́ran ìbàdí ẹ̀ lò. High Chief Lukman Aronfálẹ̀, bàbá ọba Ọ̀yọ́túnjí la gbọ́ tọ́ba Akeem Ọ̀wọ́ Adéfojú ẹ̀ gbolẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 tọ́ba Aláàfin gorí ìtẹ́. Kò sì dìgbà tọ́ba aládé bá dìde yọ ẹ̀sẹ̀ ká tó mọ̀ pọ́ba ló pàṣẹ káwọn abẹ́síkáwọ́ kó bàbá ọba nípa tiẹ̀. Òtítọ́ sì ni pé mi Àjànàkú akéwì ò gbàgbọ́ torí ọba Akeem Ọ̀wọ́ Adé ẹlẹ́wù ẹ̀tù kò jọmọ gànfẹ́, oníwà ìrẹ̀lẹ̀ tó ríta tó kàwé la mọ̀ wọ́n mọ́. Ohun tí bàbá ọba ṣe tó fi dẹni tí wọ́n ń gba lójú gba nímú sóun ló ń ṣe wá ní kàyéfì.
Wait a minute, àbí nítorí pé bàbá ọba jẹ́ ọmọ Àwórì ni? Kò lè jẹ́ bẹ́ẹ̀, torí gbogbo àwọn tí ń ṣàkóso Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà àpapọ̀, gbogbo ọmọ aládé káàkiri ni wọ́n ń ṣe. Kì í ṣe ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ló tẹ̀lú Ọ̀yọ́túnjí, kì í ṣe àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ló tẹ Ọ̀yọ́túnjí dò. Àbí ká sọ pé nítorí bàbá ti sòtítọ́ pé ọba Ifẹ̀ ní dé wọn ládé ló fa sábàbí ni? Tó bá sì jẹ́ pé kẹ́ ẹ lọ chẹ́ǹjì orúkọ Ọ̀yọ́túnjí ló lè mú kálàáfíà jọba láàrin àwọn ọba wa, ó better kẹ́ ẹ bá wa ṣe, ẹ má sì jẹ́ ó pẹ́. Ká mọ́ gbani létí gbani nímú, ó kù díẹ̀ káàtó. Ọ̀wọ̀ wọ́n ti lóun lára ń fẹ́.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tó bá ṣe pé bó ti ṣe rí nìròyìn gbé kọ́ba Akeem Ọ̀wọ́ Adédákúndábọ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́ba Aláàfin Ọ̀yọ́ ó máa rántí ọba Ògùn State tó ní káwọn abẹ́síkáwọ́ òun ó máa gbá bàbá létí, ọmọ aráyé fojú wọn ráre. Ìbí kan ò sì jùbí bá a ti ṣe bẹ́rù ńlá bọ́mọ kọ́ba Aláàfin Ọ̀yọ́ ó sì mẹ̀dọ̀. Àìmọ̀níṣẹ́ rántí rẹ́kọ̀dù àtọmọ ọba Kúnlé Ológun Dúdú gbé jáde ní bí oṣù 6 sẹ́yìn ṣá. Ṣé ẹ rántí àwọn ìkìlọ̀ tó jáde sí gbogbo yín, gbogbo afọbajẹ Báṣọ̀run Yusuf Lágùnà, Àgbà Akin Sàmù Akínikú? Mo ní sẹ́ni ifá báwa Musa làmújẹ lọ́ba. Gómìnà wa Ṣèyí Mákindé, sẹ́ni ifá múlẹ̀múyàn sórí àpèrè. Ó tọ́ka bí yín o, gbogbo ẹ̀yin aláṣẹ àtẹ̀yìn Ọ̀yọ́ Mèsì. Sẹ́ni ifá mú mo ló yàtọ̀ sẹ́ni owó mú kò jiyàn. Ìrẹ́pọ̀ sóun la fẹ́ kì í sọ̀tẹ̀. Àtọ̀nìrìsà àtọba Ọ̀yọ́ rẹpírẹsẹ̀ntì ọmọ aládé làwọn méjèèjì í ṣe, àwọn sì lójúlówó ọmọ Yorùbá. Ẹ dákun, ẹ yé gbómi ogun léná, ẹ bá wọn sinmi agbájá.
Mo ní kí lóhun tẹ́ ẹ wá ń bá ká ẹ̀yin ọ̀bàyéjẹ́? Kò sẹ́ni tẹ́bí ń pa nínú àwọn méjèèjì. Ọba tí fọba jẹ ni wọ́n ṣe. Ajíṣe bí Ọ̀yọ́ làárí o, olórí ayé nífẹ̀ẹ́ òye lágbo. Òtítọ́ ni pé àrífín ńlá ló jẹ́ kó didi ọba ó máa sọ̀rọ̀, káwọn kan ó sì máa gbìyànjú àti ká lóhùn sílẹ̀, ó tàbùkù. Tó bá ṣe pé bàbá ọba Ọ̀yọ́túnjí ló gbéṣẹ́ rán ẹni tó ń gbìyànjú àti kọ́ba Aláàfin Ọ̀yọ́ lóhùn sílẹ̀, kò sunwọ̀n. Aláàfin kì í sọba wàsá, ọba díẹ̀ ká láàfin. Ẹ má ṣe sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. 24th century la wà yìí. Ogun èmi jù ọ, ìwọ ojú mi ò gbọ́dọ̀ tún dárúgúdù sílẹ̀ láàárín àwọn ọba aládé tá a ní. Ẹyẹ fọba tayín, ọba jọba lọ. Bá ààrẹ ni tó fẹ́ dájà kalẹ̀ tí ń pàtàkì tàn, ẹni kí wọ́n lọ bá Odùduwà, Ṣàngó àti Ọbàtálá. Ó ṣeé ṣe kí wọ́n rí ojúlówó ìtàn lọ́wọ́ àwọn òrìṣà ń bẹ̀. Ẹ ti ẹ̀dùn ó ná, kí lohun tí ń bẹ nílùú Ọ̀yọ́túnjí tí ó fi dájà kalẹ̀ náà? Ohun tí ń jẹ́ sí àtàṣà ń bẹ lọ́dọ̀ tiwa, ojúlówó ohun gbogbo ní ń bẹ nílẹ̀ wa. New diaspora outside Yorùbá land sóun lẹ́ẹ̀fẹ́ àrímú mílé lórí mọ́. Ẹni tó bá wẹ̀yẹ ìkẹyìn tí wọ́n ṣe fọ́ba tó wàjà nílùú Ọ̀yọ́túnjí, mẹ́bírú wọn ló lè sọ díẹ̀ nínú ìtàn ìjìnlẹ̀. Ẹ dákun, ẹ má ṣe tẹ̀lé ohun tí ààrẹ Almaroof ń sọ lẹ́nu lórí ayélujára. Recognition ń wá mẹ́bó lóhun tó ṣèlérí àti fún wọn nílùú Ọ̀yọ́túnjí níbi tó jàre ọ̀ràn ọ̀hún sí. Ẹ bá mi bí pé só ti yọjú sí wọn látọdún gbọ́ọ́rọ́. Ẹ má ṣe tẹ̀lé ààrẹ Almaroof, òun gan ni kò lọ̀rọ̀ sí aláìgbọràn ọ̀dádá tí jẹ́rú sí dá. Káwọn ọba wa ó pàmò pọ̀ kí wọ́n mọ́rọ̀ Yorùbá lọ́kùnkúndùn làwa ń wá, kí gbogbo ládéládé ó sowọ́pọ̀ kí wọ́n gbórí ìtẹ́lógba ìrọ̀rùn. Àjànàkú, mo fẹ́ kó mọ́ yé wa pé bìkan wà tá a sọ lórúkọ Ọ̀yọ́ tó yí ò sì túmọ̀ sí pé ta láàfin Ọ̀yọ́ ni wọ́n jẹ́. Níwọ̀n ìgbà tó bá Aláàfin ò sí nínú ẹni tó dé wọn ládé ń bẹ̀, níwọ̀n ìgbà tó bá Aláàfin ò sì sí nínú àwọn tó dé wọn ládé látìgbà ìwáṣẹ̀, kí lóhun tó wá dé tá a wá ń jambula ẹnu? Àwọn tó ṣagbátẹrù ìlú Ọ̀yọ́ tó jí òsì ṣèwádìí ìtàn pọ́yọ́ Aláàfin lórírun ìran Yorùbá. Níwọ̀n ìgbà tá a bá ti gbà pọ́rọ̀ míyàn wá láti ìlú Ilé Ifẹ̀ wọ̀lú Ọ̀yọ́ tẹ̀dó sí, àtọmọ Ọ̀yọ́ àtọmọ Ifẹ̀ ló yẹ àpàmọ̀pọ̀ ká mọ̀ pé rírun tí gbogbo wa tá a jọmọ Yorùbá nífẹ̀ẹ́ kò fàjà. Àfọ Abdulazeez Àríkéúyọ̀ ń bẹ lálẹ́dẹ̀ Ìbàdàn. Ó jẹ́ yọjú sí wọn fóríṣiríṣi ogun tí ń jà wá ẹ̀dá. Àìlóyún, àìníṣẹ́ ni wọ́n ń bá fínra gẹ́gẹ́ bí ọ̀ràn. Ó jẹ́ yọjú sí wọn kó o rí tiẹ̀ sí kọjú tó tẹnu bepo. Bí soyún ìjú ni wọ́n ní. Ó jẹ́ yọjú sí wọn kó o lè fò fáyọ̀. Ibikíbi tó o bá ti ń bọ̀ wá sálẹ̀dẹ̀ Ìbàdàn, tó o bá ti dọ́lọ́run ṣògo, lábẹ́ bíríìjì ibẹ̀ ni o sì dúró sí. Ibẹ̀ náà ló sì ti gbọ́kadà tí ń lọ sámúlòkó. Sọ fọlọ́kadà tó o bá ti dé Dàwí bus stop, o tún lè gbá babaláago. Bí ṣèlọrin Àfọ̀njá ni wọ́n ti ń bọ̀, tó o bá ti dé Ọ̀jọ́, ìwọ sá ti ta sí mọ́tò tí ń lọ sí Ìwó Road. Láti Ìwó Road, báwọn gbé mọ́tò tí ń lọ sọ́lọ́run ṣògo. Látọlọ́run ṣògo ni o báwọn gbọ́kadà tí ń lọ sámúlòkó. Dẹ́kun, sọ fọlọ́kadà láti sọ ọ́ ní Dàwí bus stop. Tó bá wá ṣe bí ẹni rújú, o lè gbá babaláago, o lè pè wọ́n sórí àwọn nọ́mbàsì wọ̀nyí. Ṣé kí n má parọ́, àwọn gangan ni ó padà gbé ìpè: 08088529503 tàbí 07064461776. Ṣé kí n má parọ́, Alhaji Abdulazeez Àríkéúyọ̀ kékeré ni ó padà gbé ìpè. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692.
Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi, bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.